Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ òdùbí àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́ látàrí mọ̀wúrú-mọ̀wúrú àti ìhàlẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè US, ìyẹn President Donald Trump, tó ti dún sórílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti di ilé ògbà ọ̀nà ògbà ló ṣe àwọn Sultan Sokoto àti àwọn tó kù ẹ̀, pàápàá jùlọ àwọn northern governors. Ìyẹn nìkan kọ́ o, pẹ̀lú àwọn kọ̀ọ̀kan náà, nítorí wọ́n ti ronú láti gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣe rí àwọn olórí Òkè Ọya, wọ́n ti fẹ́ ṣe ìpàdé ńlá kan ní ìlú Kẹ́bí, ìyẹn látàrí bí wọ́n ṣe gbọ́ pé Trump ń bọ̀ wá kógun ja àwọn agbésùmọ̀mí. Ẹ má ṣì gbọ́ o, Trump lòun ń bọ̀ wá kógun ja mùsùlùmí o, ó lóun kógun bọ̀ wá bá àwọn agbésùmọ̀mí. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ yìí lẹ́kùnrẹ́rẹ́. Ṣẹ́rí Sultan Sokoto àti Lieutenant General Dambazau, wọ́n ti jọ foríkorí o, pàápàá jùlọ wọ́n ti fikùn lukùn, wọ́n ti pe ìpàdé ńlá ni. Ṣé ká sọ pé ìpàdé láàrin àwọn Fúlàní àbí láàrin àwọn darandaran? Nítorí àwọn méjèèjì pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ Òkè Ọya, pàápàá jùlọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àtàwọn tó ní ẹ̀tọ́, wọ́n ti pè wọ́n o pé ẹ wá, ẹ jẹ́ á jọ ṣe ìpàdé, ẹ jẹ́ á ṣèpàdé o. Ṣe rí ìpàdé tá a fẹ́ ṣe yìí, ó ní ṣe bí àlàáfíà bó ṣe máa jọba lórílẹ̀‐èdè, pàápàá jùlọ ó ní ṣe bí àlàáfíà ṣe máa jọba o. Ẹ jẹ́ ká kà á ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n ní high level security summit aim at finding lasting solution to the rising insecurity in northern Nigeria, tó túmọ̀ sí pé àwọn tó fẹ́ ṣèpàdé yìí, wọ́n ti ronú, kódà wọ́n ti ń wo ọ̀nà èyí tí ó máa fi dára, tó dẹ̀ jẹ́ pé kò ní sí ìjà mọ́. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ náà lẹ́kùnrẹ́rẹ́. Ṣe rí ìpàdé tó sáré pè yìí, mo fẹ́ lè pè ní ìpàdé pàjáwìrì, nítorí lẹ́yìn tí Trump ti dún mọ̀húrú mọ̀húrú ní gbogbo ẹ̀ ti wá yí padà o, tó ti di wípé oníkálukú ń foríkorí, ó ń fi ikùn lukùn. Ẹ jẹ́ á gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ìkan ló ní ó mà ga o. Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ ká àwọn tí Sultan Sokoto pè wá sórí bọ́ọ̀dù. In light of the above, northern leaders will be holding a summit. Ẹ máa gbọ́ o, which will be chaired by, tó jẹ́ alága ọjọ́ náà sí ìpàdé náà ní Sultan Sokoto, Alhaji Muhammed Sa'ad Abubakar. Bẹ́ẹ̀ náà ni Lieutenant General Abdulrahman Bello Dambazau. Bẹ́ẹ̀ náà ni former chief of army staff and ex-minister of interior. Ó ní gbogbo wọn pátápátá ni wọ́n máa kó wá o, àti àwọn gómìnà àti àwọn tí wọ́n ń darí, ìyẹn traditional rulers tó ń darí ìlú náà. Ó ní ṣe rí àwọn elétò ààbò, gbogbo yín pátápátá la máa ṣe ìpàdé. Ìpàdé tá a dẹ̀ fẹ́ ṣe, àfi kí Ọlọ́run kó tètè gbà ní o, nítorí àwọn US wọ́n ń bọ̀. Gẹ́gẹ́ bí ìpàdé ládàrí ìpàdé tí wọ́n fẹ́ ṣe ni pé kí àlàáfíà kó lè jọba, kó má sí ìjà mọ́ rárá, pé kóníkálukú kí ó tọwọ́ ọmọ ara ẹ̀ báṣọ. Ẹ wò ó, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ já gbọ́ tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni ṣe rí Dambazau, the man had oversee the internal security and external, tó túmọ̀ sí wípé ẹni tí mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ á tún ka ẹlòmíràn. Ìkan náà ní General Dambazau has a vital role to play in stopping the agbésùmọ̀mí, àti wípé ṣe rí àwọn olórí northerners, ó ní they should allow Danfodio version to perish, kó yé máa fi story Danfodio fi máa pa àwọn èèyàn mọ́.
Ẹ jẹ́ á tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni ṣe rí àwọn northerners, àwọn gan-an ní ìṣòro tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orí àwọn gan-an báyìí ní ìṣòro. Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíì. Eléyìí ní ṣó máa change ṣá? Kò lè change nítorí a ti mọ àwọn agbésùmọ̀mí sí ìkà ọ̀dájú. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ẹlòmíràn tún sọ. Bẹ́ẹ̀ nìkan ni ṣe rí àwọn àgbààgbà Fúlàní yìí, àwọn ní rúsídà tó ń dá gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ní, "So you can look to see because of America." Ṣé torí pé Amẹ́ríkà ti wá dé báyìí, wọ́n ti kó jìnnìjìnnì dé? Ẹ̀ẹ́n, àṣé ẹ̀yin náà fọ́, àṣé ẹ̀yin náà lè dìde. Bẹ́ẹ̀ nìkan ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tètè máa bọ̀, má gbọ́n pa. Wọ́n ní má gbọ́ ọ̀rọ̀ tó bá pa fún ẹ o, má gbọ́ o. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkànnì ìbéèrè ńlá lélẹ́yìí o. Abeg bàbá Asadi kọ́ ẹ dáhùn, Sultan Sokoto ẹ dáhùn. Bẹ́ẹ̀ nìkan ni àwọn ò tiẹ̀ nígbàgbọ́ nínú mùsùlùmí. You have deceived us enough. Ó ní ẹ ti tàn wá tó, pé ẹ ti tàn wá tó, ẹ jókòó, ẹ jẹ́ kí Amẹ́ríkà kó ṣiṣẹ́ wọn. Ṣe ti gbọ́? Wọ́n lẹ́ ti tàn wá tó, ẹ jẹ́ kí Amẹ́ríkà kó ṣe iṣẹ́ wọn. Gbogbo ó dòní wọ́n repent, ó dọ̀la wọn ò ṣiṣẹ́ mọ́. Tó bá máa di ijọ́ 5 èní, ẹ̀ kàn tún gbọ́ pé wọ́n tún ti pa àwọn kan. Kí ló dé? Ṣé bá a ṣe máa máa ṣe leléyìí? Ìkan ló ní ọ̀daràn ni wọ́n o. Pàápàá jùlọ bàbá tó ń sọ yìí, bàbá ọ̀daràn ni. Bẹ́ẹ̀ ni, nítorí náà ẹ ṣe kí ni, Trump, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀, nítorí àwọn agbọ́n ti ń launch attack. Olúwa àṣánú wa o, nítorí wípé ibi orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ yìí, a ní láti gbára wa ni. A ní láti dìde ká gbára wa lọ́wọ́ àwọn ọ̀dájú ènìyàn. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, à ń sọ wípé kí Trump máa bọ̀, bẹ́ẹ̀ làwọn kan ní irọ́ o, Trump gbọ́dọ̀ wá o. Tó bá wá, kò sí nǹkan tó fẹ́ ṣe, nǹkan àlùmọ́ọ́nì wa ló fẹ́ kó. Ẹ jọ, nígbà tí wọ́n kó nǹkan àlùmọ́ọ́nì, kí la fi dà? Ká kúkú kó gan ká wà ní ìrẹ́pọ̀, ó sàn ju ká ní àlùmọ́ọ́nì. Ẹ wo, àwa ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòrè dé nǹkan, ó máa láòní dé bá la fi ń kí yín wípé ó dàbọ̀.